Ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ mi ni Tèmítáyọ̀ Ayaba Ìlúsanmí. Mo kí yín káàbọ̀ sórí ètò mi, ètò yín, ètò wa. Lórí ètò yìí la ti ń gbójú wo ìwé lítírésọ̀ Yorùbá tí a pe àkórí rẹ̀ ní Kúyẹ̀. Lẹ́nìí, a ó máa lọ sí ojú ìwé kìíní, orí kìíní nínú ìwé náà. Nínú àkọrí tó wà lórí orí kìíní nínú ìwé Kúyẹ̀ ni à ń pè ní Àjíkẹ́ ro Kúyẹ̀ pin. Àkọrí rẹ̀ ni Àjíkẹ́ ro Kúyẹ̀ pin. Ẹ bá mi ká lọ nínú kíkà. Oríṣi irú bí wo ni bàbá Túndé wá gbé sí ilé yìí gan-an? Ṣé bí a ó tilẹ̀ jẹ ọ̀pọ̀lọ́, a ó sì jẹ èyí tí ó lẹ́yin. Ẹ wo ọjọ́ tí mo ti ń sọ pé kí ó gba ọmọ ọ̀dọ̀ fún mi tí ó wá lọ gba kúkúǹdíkù. Kí ni kí a ti ka irú wọ̀nyí sí? Kí ó ṣàṣe kí ó wá gbé kútàǹtì rẹ̀ kúrò ní inú ilé fún mi. Àjíkẹ́ ni ó ń sọ̀rọ̀ báyìí ní ọ̀sán ọjọ́ kan. Ọkọ rẹ̀ kò sí ní ilé. Ó ti lọ sí ibi iṣẹ́ ní ọgbà lóko, ní ibi tí àwọn tí wọ́n ń tún ọkọ̀ ilé ìjọba ṣe ń gbé ń ṣiṣẹ́. Ọ̀rọ̀ ẹni tí ó ń sọ ni ọ̀rọ̀ Kúyẹ̀, ọmọkùnrin odi kan tí baálé rẹ̀ gbà sí ilé gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Kì í ṣe pé odi nìkan ni Kúyẹ̀ yà, ó tún ya adití pẹ̀lú. Ó mà ṣe o. Bẹ́ẹ̀ ni ó sì ti wà láti ìgbà tí ìyá rẹ̀ ti bí i. Kò lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kò jọ pé ó ń gbọ́ ohun tí aráyé ń wí. Ṣùgbọ́n ó mọ ọwọ́ fi ṣe àpèjúwe nǹkan. Ó sì máa ń mọ ohun tí ènìyàn bá ń fi ọwọ́ ṣe àpèjúwe fún un. Nítorí pé Kúyẹ̀ ya odi tí ó sì dití bákan náà, báyìí ni ìyàwó ọ̀gá rẹ̀ ṣe máa ń pè ní kúkúǹdíkù. Èyí já sí pé ẹni tí ó ń wò lásán láì lè sọ̀rọ̀ rárá. Ó tún máa ń pè é ní mùmú tàbí olúńdu ní ìgbà mìíràn. Èyí já sí ère tàbí ọmọlangidi tí kò mọ ọ̀rọ̀ sọ. Ohun tí ẹnìkan kò ní ìlò fún rárá ni à ń pè ní kútàǹtì. Ẹni tí kò ní láárí ni à ń pè ní irúbí tàbí ohun burúkú. Èyí yóò fi hàn bí ìyàwó yìí ti ro ọmọ ọ̀dọ̀ ọkọ rẹ̀ náà pin tó. Nítòótọ́ ni Kúyẹ̀ ya odi tí ó sì dití bí a ti ń wí, ṣùgbọ́n ó jẹ́ ọlọ́yàyà ọmọ. Ó lè ṣeré bí ó ti jẹ́ pé kò lè sọ̀rọ̀. Ìgbà gbogbo ni ó sì máa ń tú ojú ká láti fi hàn pé kò rojú láti ṣe ohunkóhun rárá. Kò sí ibi tí ènìyàn lè rán tí kò ní lọ. Bẹ́ẹ̀ ni ó máa ń múra tán láti ṣe ohunkóhun tí ènìyàn bá bẹ̀ ẹ́ láti ṣe. Bí Olúwa rẹ̀ bá sì lè fi ọwọ́ ṣe àpèjúwe ní ọ̀nà tí yóò fi lè yé. Òjó ni orúkọ ọkùnrin náà tí ìyàwó rẹ̀ ń pè ní Bàbá Túndé gẹ́gẹ́ bí àṣà Yorùbá, nítorí pé wọ́n ní ọmọkùnrin kékeré kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Túndé. Ǹjẹ́ kí ni ìdí tí Òjó fi gba irú ọmọ odi báyìí sí ilé gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀? Ó yẹ kí a ṣe àlàyé rẹ̀, nítorí pé bí kò bá ní ìdí, àwọn Yorùbá sọ pé obìnrin kì í jẹ́ Kúmólú. Ní ibí yìí ni kíkà orí kìíní tó parí sí. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé ṣókí lórí nǹkan tí a ti kà. A kà nípa ọ̀dọ́mọdé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kúyẹ̀, tí a sọ pé ó ya odi pé kò lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ náà sì sọ pé ọmọ yẹn náà ó ní ọ̀yàyà, ó dẹ̀ sì máa ń ṣe ó máa ń ṣe ohunkóhun tí ènìyàn bá rán láti ṣe nígbà tí èèyàn bá ti lè ṣe àpèjúwe fún un. Ní orí kìíní náà la ti sọ fún wa pé ọmọ yìí ó jẹ́ ọmọ ọ̀dọ̀ fún ẹnìkan, ọkùnrin kan tí à ń pe orúkọ rẹ̀ ní Òjó, ẹni tí a tún mọ̀ sí Bàbá Túndé. Gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, nígbà tí a bá ti bí ọmọ, orúkọ ọmọ ni wọ́n máa fi pe ìyá ọmọ àbí bàbá ọmọ, Bàbá Túndé àti Ìyá Túndé. Òjó ní orúkọ Bàbá Túndé, Ìyá Túndé ní Àjíkẹ́. A rí i pé kà nínú orí kìíní náà pé Àjíkẹ́ kò nífẹ̀ẹ́ ọmọ ọ̀dọ̀ ọkọ ẹ̀ yìí tí à ń pè ní Kúyẹ̀, torí pé ọmọ náà ò lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó ya òdì, oríṣiríṣi orúkọ ló máa ń pè é. Ó pè ní irú ibi wo, ó pè ní kútàǹtì, ó pè ní mùmú, ó pè ní oríṣiríṣi orúkọ ló fi pè, ló fi ṣe àpèjúwe ẹ̀, èyí tí ó já sí ère tàbí ọmọlangidi, nǹkan tí ò lè sọ̀rọ̀, tí ò ní wúlò. Òun ni ó fi ọmọ yìí ló fi ṣe àpèjúwe rẹ̀. Ó ti ro ọmọ náà pin. Kí wá ní ìdí tí Òjó fi lọ gba ọmọ tí kò lè sọ̀rọ̀, tí kò gbọ́ràn fún ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀? Èyí la ó máa rí nínú orí kejì àti orí kẹta, àti bí a ṣe ń lọ, a máa rí ìdí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ náà tó fi ya odi. A máa rí gbogbo ẹ̀ka nínú ìwé yìí. Mo lérò pé ẹ gbádùn orí kìíní. Mo dẹ̀ lérò pé ẹ ó tún farabalẹ̀ láti máa gbádùn orí kejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má wàá gbàgbé o. Ẹ bá mi share, kẹ́ ẹ bá mi like ẹ̀ fún àwọn ẹ̀gbọ́n yín, àwọn ọ̀rẹ́ yín àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tí a fẹ́ràn láti máa gbọ́ àti láti máa sọ èdè Yorùbá. Ẹ ṣeun, ó dàbọ̀.